Olódùmarè, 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 ìwọ ni mò ń ké sí, ìwọ ni mò ń ké pè, ìwọ lọ́ba àjíkí, ìwọ lọ́ba àjíkì. Ìwọ kì ọ́ ju ológun ẹrú lọ, ìwọ kì ọ́ ju ọlọ́gbọ̀n ìwọ̀fà. Òkè ńlá tó bẹ̀rù, àfìbẹ̀rù bọ́. Ìwọ ni àfojoojúmọ́ fi ẹ̀dá rẹ̀ dára tó wù. Òkúrí ọ, ọ̀sá ọ̀sàrí ọ, ọ padà sẹ́yìn. Adániwáyé tọ́jú ọmọ aráyé sílé ayé láti wá fàyè ṣẹlẹ̀. Ọmọ aráyé dáyé tán, wọ́n fàyè ṣeré, wọ́n fàyè nira wọn lára. Olódùmarè, adi ẹrù tí ò ṣeé tú, olùkọ́ àkọsílẹ̀ tí ò ṣeé yí padà. Gbogbo tá a bá ṣe lónìí ni ó dìtàn lọ́la. Kó tó dìtàn, ojú òrì, etí ọ̀gbọ́, inú ọ̀bàjẹ́. Ká má fò ní bọ̀lá jẹ́ o. Ọmọ aráyé, yẹsẹ̀ rẹ̀.
Olódùmarè o. Akọ́dáyé, aṣẹ̀dá ọ̀run o. Ajáde mọ́mọ́ tán lé olùṣọ́ àgùntàn. Ibà, ibà, ibà rẹ̀ o.
Ǹjẹ́ ohun àdí tí kòjù kan fi wà ní orúkọ rẹ̀?
Torí wípé mi ò jù kan lọ lọ́wọ́ àwọn òbí mi.
Ọmọ wò pé bó mo ṣe mọ̀ wípé kòjù kan wà ní orúkọ rẹ̀. Gbogbo ohun tá a bá kọ sójú omi tómi ní etí àtìrò tá a bá pa lálẹ́ odò ńlọ ní wàkàwàkà mọ̀. Àjẹkùnrin ni mi àbẹ̀yẹ lẹ́kùn mọ́mọ́ igi ọmọ ló fi kígbẹ̀dú mo ti mọ̀. Sọ ọmọ tẹ ẹbí rẹ dáadáa.
Mo try díẹ̀ sá.
Bàbá tó bí ọ, mélòó làwọn àbúrò rẹ̀?
Kò jù kan lọ lọ́wọ́ wọn.
Ẹyọ kan bàbá rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bí bàbá rẹ̀ wá ń kọ́, mélòó làwọn?
Àwọn náà jù kan, ẹyọ kan làwọn náà.
Mélòó ni bàbá tiẹ̀ bí?
Èmi nìkan ni bàbá mi bí.
Ṣé kò wá yẹ kẹ́ ẹ fura? Nígbà tí ò ti wá jù kan, kò jù kan, kò jù kan lórí àkọ́kọ́ ẹ̀kejì, kí ló dé tẹ̀ wá nǹkan sísì? Ogun tí ń jà yín, ogun kò jù kan, ó ti bẹ̀rẹ̀ látòrí ìran kínní, yóò sì dórí ìran kan wà. Ìran keje sì ni wọ́. Ó kùnà mẹ́ta tí ó tún jìyà tó ń jẹ. Èyí tí wọ́n wá ń jẹ yìí kì í ṣe ìyà o. Ṣé bó o sì rọ́wọ́ mú lu ẹnu? Ebi bọ́ ọ bá yẹ̀nà odò, ebi wọ́n ń ta ọ lọ́rẹ. Tí túmọ̀ sí pé bó o ti jìyà yìí, ọ̀ jẹ́ nǹkan kan o. Ọ̀ ò ń ṣe é ni. Ọmọ tó o bá bí yọ jìyà jù lọ. Ọmọ tó náà bá tún wá bí yóò máa létí ni.
Kí lè ṣe ìdílé wa? Kí lè ṣe? Ta lè ṣe? Kí ló dé tó lè tó báyìí sá?
Mo bá kẹ̀rẹ́ rọ́dọ̀ mo fi sáwọ́ mi o. Mo bá kéré odò mo fi sáwọ́ mi. Mo fà kéré bọ́ọ̀dọ̀ omi dé. Mo bá kéré odò mo fi sáwọ́ mi. Gúnugún mà ló lè òtítì ẹ̀yà ayé. Onítàlẹ́sẹ̀ bàbá ńlá bàbá yín òun lọ́sẹ̀. Òun ni asusọ́nà tó forí ìyá ìgbèpè. Ìhun tí bàbá ńlá bàbá yín hùn wá lánàá, ẹni ń bò ní yín jẹ, yóò sì dórí ọ̀la. Ègún lágídí ní bẹ lórí yín.
Bàbá, ṣé kò sí solution ni?
Èyí tí wọ́n ń béèrè yìí, ẹ̀bẹ̀ òun nísìnkú ọ̀run bẹ̀ mí ló ní kémi ò ṣe ìdínú tó fi wá àyìn. Bá a ṣe yanjú ẹ̀ náà ni, àmọ́ gbogbo ègún kọ́ ló ṣe eré, gbogbo òṣòro kọ́ ló látúnṣe, pàápàá jùlọ irú ègún tí ń bẹ lórí rẹ̀ kò sì rè.
Bàbá, ẹ ṣàánú mi, Ẹ má jẹ́ kí n kú sínú wàhálà yìí, ó ti pọ̀ jù. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, ìjọ ẹ ṣe fún mi.
Ìrìn àjò lọ́ọ̀lọ́ ọ lọ sí àná rẹ láti lọ tún àná ṣe. Tó o bá ti tún àná ṣe, òní ọ̀dà, ọ̀la náà ò sì ní bàjẹ́ mọ́.
Bàbá, máa lọ sí àná ẹ̀mí kí wọ́n tó bí mi sáyé. Bí ìgbà tí ò ṣeé ṣe náà ni. Báwo ló ṣe possible kí n lọ sí àná mi, kí n lọ correct àṣìṣe táwọn baba ńlá mi ti ṣe? Bàbá, báwo ló ṣe possible?
Ó ṣeé ṣe. Àwọn àgbààgbà bí wọ́n bá fẹ́ jàjẹ́ yóò àdàjẹ́ sẹ́kù, odó òbúlẹ̀ ni wọ́n máa fi jẹun. Bí ìpín èèyàn bá dá tọ́yàn wáyé tẹ́lẹ̀, wọn a máa tún pín yàn fún. Ó ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kan tí bàbá mi máa gbà bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀. Ìrìn àjò ló rìn lọ sánà rẹ̀ láti lọ tún bẹ̀ sí wa.
Bàbá, tó bá possible, máa rìn, máa rìn kégun ìtì ẹ̀ stop, kí n rẹ́gùn ìdánù lórí ìdílé mi, máa rìn.
Ẹ jọ, ṣó dìgbà tí mo bá pa gbogbo ọmọ ìlú tán pátápátá kó tó di páwọn òní ilẹ̀ ó wàá dìde láti ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí?
Kábíyèsí. Kábíyèsí, bẹ́ẹ̀ a bá wò dáadáa, ọkùnrin ni yín, ọkùnrin mẹ́ta ni yín o. Ẹ̀mí mi ò gbé bí mo ti jó lóye yìí, jìnnìjìnnì mọ́ ń mú mi ni, àyà mi mò ń já ni pẹ̀lú ohun tí ń gbẹ́lẹ̀ yìí. Kò yàtọ̀ sí ogun, ogun náà ni tó ṣẹlẹ̀ yìí. Kò yàtọ̀ sí pé kí wọ́n kó pápá mọ́ra wá káwa mọ́ nílùú, ogun ni o. Kí ló tún ṣẹlẹ̀ sọ́tún ti mú?
Èwo náà tún rí mú wá?
Kábíyèsí o.
Kàlélé.
Kábíyèsí o.
Ẹgbẹ́ra lẹ̀, ẹgbẹ́ra lẹ̀, ọba ń ké. Kàlélé.
Ohun tí mo rí rèé o.
Àjọ̀nú leléyìí ni àbó òòṣà, ẹ bọ́ra ní àbẹ́ranko? Ẹ wo bó ti rí.
Bẹ́ẹ̀ ni bàbá. Àwọn ẹ̀ṣọ́ ọmọ orí níwájú ilé mi, ó ní wọ́n mú alákọ̀ọ́rí wá, wọ́n ló jáde láti inú gbòòrò mọ́lẹ̀.
Ìmọ̀. Láàyè.
Láàyè ni o.
Igbó orúnmọlẹ̀.
Ó tún jáde tó tún bá wọn rojọ́.
Kò sẹ́ni tó wọ igbó orúnmọlẹ̀ tó sì tún jáde láàyè rí.
Kò ṣẹlẹ̀ rí. Òun jáde o. Ó jáde láti inú igbó orúnmọlẹ̀, ó tún bá wọn rojọ́. Kò sáìmọye ìbéèrè tí ò béèrè lọ́wọ́ wọn.
Ẹ dákun, bẹ́ẹ̀ tí ń wo yìí, kó mọ̀ mọ̀ lọ jẹ́ wípé eléyìí ò mọ̀ sí èèyàn lásán. Àṣé ìṣe pé ẹ̀dùn o, eléyìí tẹ̀mí ń wò yìí ò jẹ èèyàn só pé báyìí, ẹ̀bọ̀ra ni ọ̀jẹ̀ ẹ wọ́n ti múra.
Kódà kò jẹ́ bọ̀ra níwájú ta ni? Níwájú ta ni?
Kábíyèsí, kó má jẹ́ pé àwọn alálẹ̀ ló wá ti ilé ìwá pé ká fi ṣètùtù, ká fi kó òun bí lọ kó ń lu o.
Ọgbọ́n.
Ó tún gbé mi
Ẹ káre, ẹ káre.
Ó gbé mi débẹ̀ kí.
Ẹ̀yin ìlú, ẹ dákun, kẹ́ ẹ tó rìn jìnnà, arákùnrin, kí lorúkọ rẹ?
Wá kó wá gbàre wá o, aláwòrò ṣàṣà ẹ̀là takùn wá kó wá gbàre wá, aláwòrò ṣàṣà Ọ̀rúnmìlà takùn wá kó wá gbàre wá o, aláwòrò ṣàṣà ẹ̀là takùn wá kó wá gbàre wá, aláwòrò ṣàṣà. Ọ̀yá, gbé ajé iwájú rẹ̀. Ìrètí bá ń bọ̀ níwájú kó ṣe déédéé orí rẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Ètí bá ń bọ̀ tún bọ̀ kó máa ṣe déédéé orí rẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Ètí bá ń bọ̀ lósì kó ṣe déédéé orí rẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Èyí tí ń tẹ̀yìn bọ̀ wá kó má ṣe ṣe orí rẹ̀. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Ọwọ́ ṣẹṣẹ kì í ségi, ẹnu ọ̀sọ̀rọ̀ kì í ṣẹlẹ̀. Gbogbo orí ayé kó má ṣe orí rẹ̀, kó má sọ orí rẹ̀ ní orí rẹ̀ ní kó sọ. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn ọ̀gẹ́rẹ́rẹ́. Koríkọ́ bá ọ ṣe mọ̀jàlẹ́ aláké, àyà rẹ̀ kó gbèdìdì, kó jó sọ̀tún, kó yọ̀ sósì, kíbi ọdẹ ìlẹ́yìn rẹ̀ pàlàkàsọ́gìjì lókè ìbárànba kòtó dífá fún ojú ètí sọlọ́jà nú ara ojú rẹ̀ ò ní fọ́ o. Ọ̀kan kókó awo etí ló dífá fún etí, ò ní fi etí ọ̀tún gbà sán, ò ní fi tòsì gbọ́ gédé. Ọ̀kan sá awo ejò dífá fẹ́jò, ejò fẹnu ṣe pẹ̀kún àtàrí bí ọ̀bá sí orí ni àbàmọ́ méjò dígí ìtàkùnlẹ́jò kóríkó pè ọ́ o. Òkúta mẹ́ta dáàrò wọ́n gbẹ́rù ká ẹrù burúkú ayé ò ní di. Mo gbé kan lórí rẹ̀, ẹrù ayé ò ní pa ọ́, ẹrù ayé ò ní pa ọ́. Àyọ̀dá báyìí náà etí ni àfigbéyàwó ọ̀rọ̀ gbogbo ara mi ajere mọ̀ ń gbọ́n tẹ́ ń wí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ kẹ́ bá wa.
Wọ́n olè ní ìgárá ọlọ́ṣà alọ́kó ló ń kígbe. Bẹ́ẹ̀ ni mẹ́ta ní yín tẹ́jọ́ ṣiṣẹ́ ọ̀hún, ìkan kú ló jẹ́ ká ìyókù ọmọ sáré kí pé ikú tó pa kọ́ mọ́ bá pẹ́yìn agbára lè ń wá ká. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá, ṣẹ̀rí agbára yẹn gangan la wá lọ́dọ̀ yín. Ṣẹ̀rí agbára tó yẹ kí ẹ máa rú wa, tó yẹ pé táwọn ọlọ́pàá bá ń fàyà wa báyìí kò ní ẹni kò ní dọ́dọ̀ wa. Kí wọ́n kó wá pé 200, káwọn ọlọ́pàá máa kó pé 200 kó máa lé wa kiri, táwọn kan ká finish wọn tán, ká wá jẹ́ bí gbọ̀n nínú gbòòrò, ká jẹ́ ẹgẹ́ bàbá wọ́n ní town.
Gbogbo ọ̀rọ̀ yín pátápátá ló yé mi o, àmì mi èé ṣerú rẹ o. Èmi kì í fi fá parọ́, mi ń fawó ṣèké. Awo tí bá ń dánrú rẹ̀ wò pípọ́n láṣọ wọn máa ń pọ́n kiri. Mímọ́ lèmi ò ṣe, n ò ní ṣèkà. Èyí tẹ̀yìn náà ń ṣe ìyẹn lọ wáwọ́ rẹ̀ bọ̀lẹ̀, kò sérè ń bẹ́ o. Ẹ jẹ́ ń lé kinní kan sí yín. Olè àti ìyàwó nígbà tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sáyé, wọ́n ní kí wọ́n rúbọ òkìkí, wọ́n ní kí wọ́n rúbọ ayé yíyẹ. Wọ́n rúbọ òkìkí, ìyàwó rúbọ, olè rúbọ, olè rúbọ ayé yíyẹ. Kò sí bó lè ṣe lè kọjá lè láàárọ̀, tó bá dọjú alẹ́, ẹni ẹlẹ́ni ní máa jèrè iṣẹ́ wọn, torí ẹni ẹlẹ́ni ní jèrè ajá. Èyí ṣe tẹ́ ẹ̀ wáwọ́ kíní ìbọ̀lẹ̀? Kí ló ṣe yín lápá tẹ́ ẹ̀ lè fi ṣiṣẹ́? Kí ló ṣe yín lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ lè rìn lọ bí ọ̀là wà tó fi jẹ́ pé agbára òun olóhùn èyí fẹ́ máa fi sọ̀rọ̀ ayé tiyín? Kí ló dé? Kí ni tiyín lọ́mọ kékeré ara yín? Ẹ wá nǹkan ṣe.
Ẹ lọ jọ bàbá, yóò ṣe jẹ́ pásítọ̀ fẹ́ máa preach fún wa ní bàbá pẹ́ mọ̀ ṣe kẹsàn pẹ́ mọ̀ ṣe ẹ lọ́tẹ̀lé ọ̀gá ló kàn máa fọ
Wá ṣé kí n sún ẹ̀yìn kó wò mí dáadáa? Àbọ̀ rẹ ni tó ń bá sọ̀rọ̀ ni wọn ẹ má sọ méke.
Abá ẹ lọ jà ẹ mọ ṣẹ́ ni ẹ kàn fún àlọ́ akọ mi máa sáré ṣèkọ̀tẹ́ nípa ẹ wá ń ka báìbù fáwọn àbíbá
Ọkọ mi, má bínú, dákun.
Wetin do for you? Check your nose now. Bàbá, mo gbé fún yín ẹkùn bàbá o.
Ǹjẹ́ ǹjẹ́ bí wọ́n bá ń sọ̀rọ̀ àrùn máa gbé ni. Ká ló pè mí rí?
Jọ jọ.
Ẹgbẹ́ ẹ̀sùn kọ́ nìyàn, ẹgbẹ́ mi làgúnyè wùrà tọ̀. Èmi àdáfìrì sọkùnrin gbẹngbẹlẹ kú orí omi ìtàkùn tí fọ́ni lágbèlẹ́ mi. Èmi sì gidi lẹ́yìn ilẹ̀kùn àrígbóngbó paná orí ni wọ́n sọ̀rọ̀ sí. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́ bọ́ bá táyé wa.
Bàbá, ẹ jọ, ẹ bá tẹ bá ṣe, ẹ bá mi jẹ́ ká rẹ̀ yá padà.
Kárata níyà ẹni tó mọ̀rọ̀ sọ. Àbí ẹ̀rọ pàgbàlagbà ọlọ́run ọ̀dà ni mí ni Èmi ọ̀dà fúnra mi ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tí ọba sí pé ẹni ọba nírú aṣọ kì í faṣọ ya, àti pé mi ò ní fawọ́ tèmi ṣèkà. Ó ṣe máa sọ̀rọ̀. Ó dòdì kú ni kódà ìwọ lọ́jà mi wọ́n tó máa háàdì gbogbo di sí gúrùpù orí ọ̀dà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ bá ń jùlẹ̀ ẹ̀yìn tó ẹ láyé, ọmọ èké ni ajá ìsinmi kọ̀ mọ́dé.
O ti clear.
Kíni ṣe?
Bàbá, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé o.
Now showing on Yoruba Premium Plus.
Máa jẹ́ kó yé pé dàdá mi ò lè jà, ó ní ìyá tó gbójú.
Bẹ́ẹ̀ ni o, ó ní ìyá tó gbójú, kò ní tìjú ni. Ó lọ kọ́ṣẹ́ ìjà bí kan, bóyá ìjà tó ń jà kiri gbogbo ilé ọkọ ni ẹ tó fi ń lè dànù ibi tó ń lọ. Òun náà ni òṣèré ilé ọkọ gbé tó tún fi wá sílé, yóò tún pé kó wáyé náà tún máa kó kúrò mẹ́la gbára ẹlẹ́dàá mi báyìí. Kò ní rí ìdíjókòó nílé ọkọ ẹ̀ torí kò ní bí nǹkan kan síbẹ̀, kò yẹ kó papò rẹ̀ jẹ́ káwọn tó bímọ gbádùn ilé ọkọ. Wo bọ̀, àjọ lọ ilé ọkọ ẹ̀.
Ọmọ yẹn ti bàjẹ́ jù, ó ti bàjẹ́ òṣì jù.
Ẹ lóòótọ́ Rónkẹ́, àmọ̀ kó bàjẹ́ ẹ bó sùúrù náà la máa ní. Ó ṣe bí mi náà ṣe ń tolerate ẹ̀ jọ nítorí Ọlọ́run ní sùúrù fún ọmọ yìí, àbí?
Ẹ̀yin lẹ fàyè gbà, ẹ̀yin lẹ fọwọ́ bàjẹ́ mu. Gbogbo sùúrù tẹ́ ń tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ tẹ́ ń tolerate gbogbo òṣì tó ń ṣe nílẹ̀, òun ló jẹ́ kó bàjẹ́ dé level yẹn. Èmi ò ráyè òṣì, èmi ò gbàgbàkúgbà. Ṣé rí, èmi máa kọ ní ẹ̀kọ́ tí ìyá ẹ̀kọ́ tí ò kọ́ láti ilé wọn wá yẹn, èmi máa kọ́ tó bá padà wá. Mo ti ráyè òṣì.
Still náà, sùúrù la máa ní.
Èmi ò lè ní sùúrù.
Ọmọ ìkéré sí ẹ, ò lè máa bá jà. Kò ń ṣe gbé ẹ lọmọ yìí náà.
Ìwọ àgbéláwọ, ìwọ tó ń gbé wá fẹ́yàn tó bá ọmọ lé wá na ọmọ fún mi. Láyé láyé ẹ má fi ọwọ́ ẹ̀kọ́ ọmọ mi mọ́ ọgbọ́. Wọn ò fi ẹgbà ilé lọ, èmi yẹ mi fẹ́ gba ilé nìkankan lọ́wọ́. Ilé ọkọ lẹ́jọ́ wà, ẹjọ́ wá fẹ́ ọkọ ni.
Ṣé ẹ rí pé yóò fò nìyẹn? Ṣé o rí pé yóò ṣì ní wọn ìyá yìí? Ìwọ ò ti ọmọ kékeré, ọmọ pínísì, o ti ń sáré ti lọ sẹ́nu pọ́nrán. Nínú ẹ̀dá ètò rẹ̀ jókòó, wọ́n kí ọmọ kékeré, wọ́n kiri mọ́lẹ̀.
Don't talk to my mommy like that o.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Mami, ẹ pẹ̀lẹ́ mami, ẹ gbogbo yín. Mami, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mami. Ṣé máa lè pẹ́?
Ọkọ mi ò ti múra dà ẹ́.
Ẹ mo fẹ́ tètè máa lọ kó tó di pé ọjọ́ lọ. Ṣé mo pẹ́sẹ̀ ni màá fi rìn? 8 dẹ̀ ní interview.
Ilẹ̀ ìmọ̀.
Mami, tí mo bá dúró kílẹ̀ fi mọ́, màá late dé interview. Ẹ jẹ́ kí n tètè máa lọ, mami. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Àbí kí n bá yín gbé ike epo yẹn gangan tẹ́ bá lẹ́lẹ̀ tán ẹ lè.
Ó ti ń dẹ̀, ó ti ń dẹ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ma.
Òun náà ló wà mí bẹ́ẹ̀, jẹ́ kí n túbọ̀ ṣe jẹ́. Ó dá ọkọ mi.
Yes ma.
Wàá bá àánú Ọlọ́run bá pàdé. Wàá bójú rẹ̀ Ọlọ́run bá pàdé.
Àmín mami. Mami, ẹ ráǹdì àdúrà yìí ọ̀pẹ ṣe lórúkọ Jésù Kristo Olúwa wa kí n ṣàmì kí n lè tètè máa lọ.
Ẹ ó dá lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n tètè máa lọ kílẹ̀ tó mọ́ sí orí àdúrà yìí.
Ààbò Ọlọ́run dájú lórí.
Àmín mami.
O rò pé mo ti sùn lọ àbí?
Daddy.
Pẹ̀lú tí ń bọ̀.
Ah, mo ti tì gbogbo ilẹ̀kùn yẹn, mo ti tì wọ́n. Mo ti tì wọ́n. Bẹ́ẹ̀ ni sà, mo lọ sí, mo ta jíǹsì, mo wá ní kí n lọ wò bóyá àti géètì dàdà bọ̀ àti mo ti èmi ti lọ tì.
Ó ta jíǹsì.
Bẹ́ẹ̀ ni sà.
O jí lórí bẹ́ẹ̀dì àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Tó faṣọ bora.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú 19 náà.
Ah.
Pẹ̀lú make-up yìí. Yàrá náà rẹ̀ dá o máa go mọ́ gbogbo ẹ̀. Ti báàgì, ti báàgì, ti wíìgì, ti wíìgì. Mà láìkó oorun tó sùn lórí ibú ni ẹ.
Ah, Daddy, I'm sorry.
Ibo ló ti ń bọ̀? Ṣé ọ̀rọ̀ kẹ́mi mọ ibi tó ti ń bọ̀ ni? Ọ̀dọ́ ọmọ òṣì tí mo ní kó má lọ mọ́ yẹn, tí mo ní ò gbọ́dọ̀ fẹ́ dandan yẹn, ibẹ̀ kọ́ ló ti ń bọ̀. Láti alẹ́ àná ó lọ síbẹ̀, gbogbo yẹn lọ, ó lọ síbẹ̀, wọ́n gbọ́ ẹ̀gbọ́kúgbò, wọ́n ṣe é bó ṣe wù wọ́n, ó wá kó gbogbo òórùn rádaràda yẹn bọ̀ wá bá èmi nulẹ̀.
Alẹ́ tí la pa nìyẹn. O ò gbọ́ràn rárá. O ti gbé gbaṣẹ́ wò wọ́n kọ́ tó wọ̀. Ìhòhò ló wà tó mọ̀, ìhòhò ló wà ọmọ èmi. Ṣé bí mo sọ fún ẹ pé bàbá ọmọ yẹn, àwọn ọmọ òjẹ̀lú, àwọn tó ń dàlúrú, àwọn tó ń bàlú jẹ́ ni, kó ṣe lójú ẹbí tèmi o. Bóyá kò fi o, bóyá kò pa mí tàbí tí bá ti kú o lè fẹ́, ṣùgbọ́n tó bá sí yẹn o lè fẹ́ láyéláyé. Àwọn tó ń bàlú jẹ́, tó ń ba ọjọ́ làwọn ọmọ ọlọ́mọ jẹ́ ni wọ́n fẹ́ máa tẹ̀lé kiri. Wọ́n tó wọ́ kó tó borúkọ tèmi jẹ́, máa bá yí ẹ̀ jẹ́ fúnra rẹ̀. Wọ́n bó ṣe múra tó ń wí ìhòòhò kiri, àfàṣọ ló ń wọ̀ bọ́kó tó sọ mí lórúkọ máa sọ.
Yéé, daddy, ẹni daddy, ẹni daddy, ẹni sùn ẹmu kan, daddy, ẹ jẹ́ kí ṣàlàyé kan tó ṣe. Daddy, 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 daddy.
Ẹ̀wí fẹ́ ni mo gún pé kò mọ̀ gbọ̀n. Ẹ̀wí fẹ́ ni mo gbọ̀n pé kò mọ̀ gòjì. Ẹ̀wí fẹ́ ni mo gòjì pé kò máa dọ́ta. Ẹ̀wí fẹ́ ni máa dọ́ta pé kò mẹ́gbẹ̀rún. Ohun ó mọ̀ ló mọ̀, èyí tó mọ̀ ó ṣàgbà ẹ̀. Ìrírí, ìrírí làgbà o. Àgbà ò ní tán lórílẹ̀ yìí. Àgbà ò ní tán lórílẹ̀ o. Ó lóhun tójú àgbà rí, tójú àgbà fi jìn. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ lókè pẹ́. Ìrírí, ìrírí, ìrírí bẹ́ẹ̀ lókè pẹ́. Ojú kan lọ, èjù kan, ojú kan, ìtàn ni. Orí kojú kan, ojú kan, ojú kan, yé, ìtàn ni. Bọ́mọdé ò sì bá tán, yóò bá rọ́bà. Àrọ́bá tẹ̀sírí yẹn, bàbá ìtàn ni. Àní bọ́mọdé ò sì bá tán, yóò bá rọ́bà. Àrọ́bá, àrọ́bá tẹ̀sírí yẹn, bàbá ìtàn o. Ẹ béèrè ìtàn lọ́wọ́ àwọn àgbà. Torí bọ́mọdé láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà o. Ẹ béèrè ìtàn. Ẹ béèrè ìtàn. Ẹ béèrè ìtàn kojú kan.
Ẹ sọ pé ẹ ti ríṣẹ́, èmi mo fi dá yín lójú 100%.
I don't like this at all. At all.
Ó ti yé yín bí mo ṣe sọ. Ó yé mi.
Make sense today.
Ọ̀gá mi.
Ọ̀rọ̀ páàkì.
Ẹ pẹ̀lẹ́ náà.
Ọ̀rọ̀ páàkì.
Mo fẹ́ gbá wọn wọkùnrin ẹ ṣáà ṣe báyìí.
Babe, do you know what, babe? Let me call you back, please. Let me call you back.
Sir.
Yeah, báwo ni?
Welcome, sir. Fine, sir.
Mr. Man, what's going on? Kí ló ṣẹlẹ̀?
Ah, ó wá fún interview ni, sir.
Inter what?
Interview, sir.
Oh, sorry.
Time wo ni wọ́n pe interview?
8 a.m., sir.
8 a.m. ni wọ́n pe interview.
Bẹ́ẹ̀ni, 8
So interview tó fẹ́ ṣe ní 8 a.m. ni wọ́n dé bí ní tó 7. For what reason?
Ẹ mo ní kí n tètè dé ni ó ní mo ṣe tètè kúrò nílé.
Irú nonsense wo ni ìwọ́n dé allow ẹ̀kọ́ wọnú compound ní tó 7?
Ẹ má bínú sir. Mo lè lọ dúró ta kí 8 a.m. fi lù sir.
Yes sir, mo ní kó má wọlé ló fagídí wọlé. Ẹ kí ló dé wọ́ mi? Ṣé mo parọ́ mọ́ ẹni? Ṣé mo fagídí wọlé ni?
Orí ẹ ò pé. Orí ẹ kò pé, kí ni mo sọ? No, so ìwọ ti sọ fún mi pé kó má wọlé ilé àbí òun dẹ̀ wọlé, dẹ̀ sọ fún mi pé ó ní military experience. Irú nonsense wo lélẹ́yìn náà? Ẹ sori, jẹ́ kí n sọ fún ẹ, tí máà tí mò ń wo yìí tó bá lo 2 minutes mọ́ bíbá iṣẹ́ ti tán lọ́wọ́ ẹ o. Irú nonsense wo lélẹ́yìn? Get out of my sight, jọ kó sì kúrò mi báyìí.
This way.
Hello, Má bínú jàre.
This way. Kí n tó bẹ̀rẹ̀.
Ló múnú bí mi náà.
Má kò bá mi alákòóbá, ìwọ lọmọ ẹni tó jírí láàárọ̀ yìí tó fi rọ opportunity tó fi yí opportunity mọ́ lọ́wọ́ tó di nǹkan mi. Ah! Má kò bá mi, má gbàjẹ́ lẹ́nu mi. Padà lọ ní kọ́ lọ tó ń sùn, bóyá tó bá wá padà wá, ẹlẹ́dàá rẹ̀ ó ti bọ́ ọ ṣe. Alákòóbá, ẹni àìjírí, ẹni àìjíkò.
Wọlé o, ẹni tó sọ pé kí n wọlé.
Sir, John and Dustin, sir.
ó dẹ̀ sáré sọ pé òun ò ní kí n wọlé mọ́.
Àròfijẹ́ àgùntàn àròfijẹ́ o. Mo mọ ohun àrò pé mo ṣe. Mo mọ ohun àrò pé mo ṣe. Mo mọ ohun àrò pé mo ṣe. Mo mọ ohun àrò pé mo ṣe o. Nígbà wo ni wọ́n tó jayé ọba? Nígbà wo ni wọ́n tó jayé ọba? Nígbà wo ni wọ́n tó ṣe bí ọba? Nígbà wo ni wọ́n tó ṣe bí ọba? Torí mo rìn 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 rìn, mo délé. Mo ṣe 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 o, mo rí jẹ. Mo ní mo rìn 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 rìn, mo délé. Mo máa ṣe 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 o, mo rè é. Nígbà wo ni wọ́n tó jayé ọba? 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 Iwájú lọ́lọ́kọ̀ yìí gbé mi rè. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Bẹ́ẹ̀ sá lọ́kọ̀ yìí gbé. Mo mọ̀ o, mo mọ̀. Ẹ̀yin tẹ́ láyé tá a gbáyé lé lọ́wọ́. Ẹ bá jèbù rẹ́ lórí ọ̀rọ̀ mi.
Ọlọ́run, bí wọ́n ló ṣẹ̀dá àwọn kan, wọ́n lówó lọ́wọ́, wọ́n lọ́lá, wọ́n ní fọkànbalẹ̀, wọ́n ní fọkànbalẹ̀. Ìwọ náà ló wá ṣẹ̀dá àwa kan tí kò sówó, kò sí fọkànbalẹ̀, kò tún sálàáfíà. Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ kí dá àlàáfíà nìkan ó fún mi, ṣé ń bá.
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Ẹ̀jẹ̀ ń rúbọ kiri. Àwọn bàbá ló ti Jésù.
Mr. Babatunde, ṣé kò sí tẹ̀ ń jẹnu?
Mo ń jẹnu.
Ẹ jẹ́ rọra.
Ọjọ́ wo gan-an lẹ̀dá ó sinmi ogun? Ìgbà wo la máa máa jẹun tó ń wá tí ò ń ṣe ohun tá a bá rí? Sister Joy, ẹ̀jẹ̀ ṣì pọ̀ lára mi.
Sir.
Ẹ jẹ́ kí n fẹyẹ kan sílẹ̀ sí i kówó yẹn lè gbé pẹ́ẹ́lí. Tá a bá fowó rògùn tán, a tún lè rówó láti fi róúnjẹ sílẹ̀. Ẹ wò, kápẹ́ lè bá ti sùn yín, ẹ lè jẹ́ ká gbà lápá òsì.
Ó lá wípé insist gan ni mo ṣe yọ ìkejì yìí. Ìjọ ẹ má kò bá mi ń bẹ iṣẹ́ funfun.
Ṣé mo funfun ni?
Ẹ funfun o. Ó ṣe rí. Ẹgbẹ́ tètè wá máa lọ. Ẹ ṣé, ẹ gba mílìkì ìkẹmú tẹ bá délé o, ṣẹ gbọ́? Àbí kí n bá yín jà ni?
Màámi lọ ní mìkẹlẹ.
Ó dẹ́ tètè wá máa lọ.
Ta ni?
Alẹ́ mà.
Ẹ lọ́mọ bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá ń kọ́.
Bàbá náà ló rán mi sí yín o. Wọ́n ló ti tó bí oṣù 7 tẹ́ ti sanwó lé last. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yìí ti dàgbà. Kò lè jáde kiri mọ́. Nǹkan tó ń jẹ náà lélẹ̀. Ṣé tó bá yẹ bí àwọn tẹ́lá tó kù ṣe máa ń jẹ owó lélẹ̀, a ti máa lùsù bàbá ti pé. Ẹ wo mi ìwà jà o, kò ṣe pé mo wá bá yín jà. Bàbá sọ pé owó tẹ̀ ń jẹ látijọ́ àwọn yọ̀ǹda ẹ̀, àwọn fún yín.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣé o. Àgbà wọn àkàlẹ̀.
Àmín, àmín.
Ẹ̀yin náà ní ṣọ́kù mọ́ wọn lójú.
Àmín, àmín.
Ẹ ṣé o.
Àmọ́ wọ́n ní kí n sọ fún yín pé oṣù yìí tó bá ti parí kẹ̀kẹ́ orí kẹ́ máa lọ.
Ṣé bẹ́yìn náà lẹ ní?
Èmi ni, èmi náà mo sọ, mi lè sọ pé mi sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ni mo sọ. Ẹ kókó ọ̀rọ̀ ọbẹ̀ gangan gan náà lélẹ̀. Nǹkan tí bàbá fi ní kẹ̀kẹ́ orí kẹ kúrò lé náà lélẹ̀. Àwọn aráalé ń complain. Àwọn ọmọ kékeré dẹ̀ ló pọ̀ nílé. Kó tó di pé wọ́n máa kẹ́rù wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá ṣe ní kẹ́yìn náà wà máa lọ.
Ó ti ẹ̀dẹ̀ tí wàá ń lọ.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo rí bó ti ń lọ. Torí àtìgbà tí mo ti dé ibi ẹ ṣáà ní pé mo kàn ń junú, mò ń boyún mi. Kí má bàa kárùn. Ẹ ṣe rí tó bá máa di ìparí oṣù, mo ò gbọ́dọ̀ débi bá yín o. Tí bá débi tí bá bá yín, nǹkan tẹ́ máa rí ara yín máa kọ́ o. Ẹ wo.
Ẹ bá mi.
Ẹ
Ọlọ́run kò má dáa, kò má dáa. Ẹni tó lè ní àpapọ̀ àpapọ̀ sí nínú yìí, kò tún sí fògùn balẹ̀.
Ṣé mọ́mí ṣáà ń ṣán respond sí treatment ṣá?
Ẹ wọ́n respond. Tí wọ́n bá ti lo àwọn oògùn yẹn, wọ́n máa ń wà òkè.
Olúwa ṣeun. Ìwọ ló kó ọ̀rọ̀ mọ́mí o. Ọlọ́run á fún wọn ní àlàáfíà tó péye.
Àmín, àmín.
So gbogbo ẹ jẹ́ 4,250 báyìí.
4,250.
Yes.
Okay. Okay. Kí ló ń ṣẹlẹ̀? Mo kówó àbí? Mo fọwọ́ ọ̀tún gba owó. Mo dẹ̀ fọwọ́ ọ̀tún kó sápò. Àpò ọ̀tún náà mo kó sí. Àwọn guys yọ mí ṣá, wọ́n padà géètì mi. Kó dé máa wọ́ ọ lé
pé. Túndé, ṣé torí mo sọ fún ẹ pé mi ò ní máa tajà àwìn fún ẹ ló ṣe tún fẹ́ wá lo another format? Eléyìí tó tún mú wọlé lọ́tẹ̀ ìlélẹ̀, o ì tí rẹ̀ di. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé òun rà ni àbí kí n kọjá padà?
Àwọn guys géètì mi ṣá. Má kó padà. Ìwọ náà kúkú mọ̀ pé màámi ni mo rògùn fún tí mo fẹ́ lọ kó fún. Mo dẹ̀ gbọ́dọ̀ kó gun ìdílé òmò kan. Gbá mi kì í You understand? Èyí tó bá kù tí máa add mọ́, màá máa fún ẹ later. Jẹ́ kí n máa kógùn lọlé fún màmí.
Ṣé o fi sẹ́nu ni kí n gba second hand milk lọ́wọ́ ẹ̀ kí n fi kóògùn 4,250 fún ẹ?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún mi sí náà ni pé kí n mú un tuntun ni.
Ṣé o rí milk yìí gan bó ṣe wà yìí? Kò ra páàkì paracetamol bíbá yìí. Ó dàbí pé o ti ṣetán. Kí n fún ẹ ní milk kan. Ah, Túndé.
Má jẹ́ kí kankan ṣe màmí tí n bá kógùn ìdílé nǹkan máa ṣe màmí.
Ẹ ṣé wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu tèmi ni? Èmi kọ́ ni mo gbogbo ni mo ní bíbá ìwọ máa lọ. Tó bá ti rẹ́dì kó padà wá rà. Ah.
Ẹ wí fẹ́ ní mo gún.
Kí n fún ẹ ní mílìkì kó fi kóògùn lọ. Mo lọ́ ti ń ṣerú ẹ̀.
Ẹ wí fẹ́ ní mo gbọ́n pé kò mọ̀ gòjì. Ẹ wí fẹ́ ní mo gòjì pé kò má dọ́ta. Ẹ wí fẹ́ ní má dọ́ta.
Báwo lára yín?
Ara mi á yá. Ara mi á yá.
Olúwa, irú kí leléyìí báyìí? Ṣebí ká láwọn etí ọtí yóò yọwọ́ lára mi. Ṣebí ń bá rówó fi rògùn wálé fún màmí. Tẹ bá lóògùn sí ìṣèwárà yóò bá balẹ̀ màmí.
Ọkọ mi, ara mi máa yá. Ara mi á yá.
Ṣé kí n já mi kí kẹtí ẹ̀ mú díẹ̀?
Ẹ́n? Ah, gbogbo nǹkan ló fi jọba bẹ́ẹ̀. Ọkọ mi, Àdìsá ọ̀gọ̀, ọmọ àfẹ̀yàn mímọ̀ sọ̀rọ̀, kàkà kójú tọ̀rẹ́ mi, máa wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ọ̀tá, torí ènìyàn boni lára jaṣọ lọ. Ah, Àdìsá náà gbìyànjú o. Ṣùgbọ́n yọ́ lọ.
Ìjọba ìgbẹ́ pẹ̀lú wa tí.
Ẹ pẹ̀lẹ́ mami. Ẹ pẹ̀lẹ́. Mami. Mami. Mami.
Ò bá máa kú, ò bá máa kú.
Mami, ẹ má ṣe báyìí fún mi. Ẹ lè kí mi nìkan dá. Mami, mami, oh, mami, mami, òjijì ẹ má jẹ́ mi nìkan dá. Mami, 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 please, ẹ má jẹ́ mi nìkan dá. Ẹ má jẹ́ dáṣà yìí, mami. Mami, ẹ má jẹ́ dáṣà yìí, mami, mami, please wake. Mami, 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 please wake. Mami, ẹ má jẹ́ dáṣà yìí. Mami, please wake. Mami, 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 ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má dé mi.
Yeah. I love you. I love you. Okay. Kí ló wá fẹ́ ṣe báyìí?
I'll call you back, please.
Oh, okay. All right. All right. Daddy.
Dad. All right, sir.
Don't tell me you're still seeing that stupid girl.
Dad, stop calling my fiancée stupid.
Is she not stupid? Huh? Is she not? Huh? Ahmed, why are you so hell-bent in soiling my name? Do you know how many years it took me to build that name? Kí ló ń ṣe ẹ́? O ò ṣe jẹ́ kó lówó máa ṣọ̀rẹ́ olówó, kó ló ṣe máa ṣọ̀rẹ́ olóṣì. Wo ojú mi dáadáa.
Tó bá jẹ́ èmi ni bàbá ẹ̀, pé èmi ni mo bí ẹ, ọmọ ọ̀rẹ́ mi deputy governor ló máa fẹ́.
Dad, ṣẹ́rí, láti kékeré mi, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá ni mo máa ṣe fún yín. Late wife mi tó kú, ṣe bí ọmọ ọ̀rẹ́ yín Senator Baoko ni.
Yes.
Dad, please allow me to make my choice this time around, please.
No, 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 no and no. Mi ò ní allow kó make choice tó máa bà orúkọ mi jẹ́. Because my name is my legacy. Is that clear?
Ah, why?
Èrè o, èrè o, èrè o. Èrè o, èrè o, ẹ̀yà, èrè o. Fèrèsé iṣẹ́ mi, fèrèsé. Fèrèsé iṣẹ́ mi, fèrèsé. Yeah, èrè o, èrè o, èrè o. Yeah, èrè o.
Ah, bí ló wá sùn sí? Tómísì. Báwo ni?
Daddy.
Báwo?
Mo wà.
How are you?
Hi, sir. Ẹ káàbọ̀, sir.
Ẹ kúlé o.
Yes, sir.
Mo máa rò pé ó ti sùn ọ́ra ni.
Mo ṣe ń sùn náà ni.
Okay o.
Daddy, ẹ̀yin náà mo dóde, ṣé kí n lọ bá yín dish oúnjẹ yín àbí tẹ́ bá shower tó mo ti dáná tán?
Shower báwo? Ebi ló lé mi dé. Ah, ebi kì í wọ orúkọ mi wọ̀ bá mi gbóúnjẹ mi.
Okay, Daddy.
Ah, ebi pa mi, ó ṣe dẹ̀.
Yes, sir.
Ah, shower mi ti bá o. Ó yá, ṣe kí ẹ̀ nà án. Àbòṣe ń sìn ni.
Daddy, mo ti ń bọ̀.
Ah. Ó ṣé gan, thanks so much. Yeah, ó ṣé.
Daddy, ṣé kí n bá yín ṣe?
Ah, má worry, máa ṣe gbogbo ẹ̀ fúnra mi.
Okay.
Ó tiẹ̀ ti try.
Yes, sir. Mo fẹ́ lọ sùn. Ṣé mo lè lọ?
Ah ah, Lọ sùn náà.
Okay, Daddy.
Ẹ tó bá dàárọ̀ wá park gbogbo ilé.
Okay, ó dàárọ̀ sir.
Okay then.
Yes, sir.
Ó tiẹ̀ wé ata ni.
Are you alright? Kí ló ṣẹlẹ̀?
Babe, I want to go home. Mo fẹ́ lọlé.
O fẹ́ lọ bí ti báwo? Ah no, come on. Ìgbà wo la bẹ̀rẹ̀ fàájì tó ń sọ fún mi pé o fẹ́ máa lọlé?
Time ti lọ.
I know, right, but then, babe, ṣó ti gbàgbé pé torí tiẹ̀ ni mo ṣe kó àwọn ọ̀rẹ́ mi wá síbí báyìí pé at least kí wọ́n lè mọ̀ ẹ́, kí n lè introduce èèyàn tí mo fẹ́ fẹ́ sí wọn. Ò dẹ̀ sọ fún mi pé ṣo fẹ́ fi gbogbo wa lẹ́nu bí o fẹ́ máa lọ ni. Come on, babe, you don't have to do this. Má ṣe báyìí now.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ pẹ́ dé, àwọn náà pẹ́ dé. Let me go, mo popsi mi, mi ò fẹ́ wàhálà fúnra mi.
Ẹ fine, wọ́n pẹ́ dé. Ọ̀rọ̀ popsi tó tiẹ̀ sọ ń sìn gan, ó tiẹ̀ ó tún rí bákan lára mi. Ẹ jọ sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe ju nǹkan tó ti ń ṣe lọ, tó ti ń ṣe ti tẹ́lẹ̀ lọ? No, babe, no.
Please, jọ̀ọ́.
Oh. Okay, do you know what?
Yes.
30 minutes, 1 hour.
30 minutes is fine. 30 minutes, babe.
Okay, it's fine. But then, babe, oh, need láti máa rush ara ẹ̀ now. Oh, trust me. You just have to trust me.
Babe, I trust you, but on this page, èmi mo mọ ẹni tí mo ní o. Tá bá ló máa work tó bá lọ work nǹkan.
Come on, face, kò ṣe ní work this about. Já lọ ṣe fàájì jọ.
Baby, I love you more. Olómi gbẹ́sẹ̀ Dákun má lọ fẹsẹ̀ kọ́.
My baby.
Baby gbẹ́sẹ̀ lọ́kàn. Dákun ṣá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ìfẹ́ rẹ̀ ló wà lọ́kàn mi. Ètè mi wà lọ́kàn rẹ̀.
Ẹ guess ẹni tí mo rí léni. Ẹ kàn tí ẹ kàn try ẹ rò pé ta ló rí. I guess.
Ó sì mọ̀ pé mi ò good nú ẹ̀.
Mo rí daddy léni.
Daddy o.
My dad.
Lójú ayé àbí lójú àlá?
Ah, màmí, ó wà wájú yín báyìí tẹ́yìn gangan ò rí wọn. Àwọn náà lè rí yín àtèmi, àwọn méjì nìkan. This is my dad. Kò sọ́jọ́ tí mo máa wo necklace tí mi ò kí ń rántí dad. I love you.
Kò sí nǹkan tó fi jọ bàbá, gbogbo ẹ̀ ló fi jọ. Bínú tiẹ̀ náà ṣe máa ń dùn ní tó bá ti di kíní yẹn, mo máa tún máa wò pé aṣojú ṣé ní ẹ lọ́n lọ ní inú ẹ̀ máa máa dùn, inú ẹ̀ máa máa dùn. Ah, ọkọ mi, Àdìsá, àbíwá tútù bí àdàbà.
Ẹ pẹ̀lẹ́ màmí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àbí kí n bá yín gbé pọ̀. Ẹ pẹ̀lẹ́. Màmí, nǹkan kan dẹ̀ wá sí mi lọ́kàn. Mo ń rò wípé mi ò ṣe kúkú ta góòdì kí n fi gbé yín lọ sí hospital. Tí mo bá dẹ̀ lówó lọ́wọ́, màá rà mí. Màmí, mo lè ra mí tó máa better ilé.
Ah, ọmọ nǹkan tó wà lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmí.
Ọmọ nǹkan tó wà lọ́rùn ẹ̀ ni vintage náà ń pè é, àjogúnbá. Bàbá ẹni ọ̀rẹ́ bàbá òun ló fún bàbá òun nígbà náà lọ́hùn kí bàbá òun tó fóun kóun tó wá fún wọn. Ṣó rí i pé kì í ṣe ń ta gbọ́dọ̀ ta?
Mo rí bẹ́ẹ̀, but mami, health is wealth.
Ọkọ mi.
Daddy no máa understand wípé torí health condition yín ló jẹ́ kí n ta. Ẹ pẹ̀lẹ́.
Máa gbádùn. Kò sí kú lójú mi. Wò ó lójú ẹ̀mí mi, ọkọ mi, wàhálà Wàá lò, wàá lówó lọ́wọ́, wàá kẹ́ mi. Tèmi náà wá fẹ̀yìntì báyìí tó máa kẹ́ mi dọjọ́ alẹ́.
Àmín, màmí.
Kò sí nǹkan tó máa ṣe mí, kò sí kó lójú mi, ọkọ mi. Má dán wò.
All right, ma. Mo ti understand this. Mi ní ronú lọ síbẹ̀ mọ́. Mi tiẹ̀ ní rò rárá pé mo fẹ́ ta. Kí lè máa jẹ?
Ah, wọ ebi ò tiẹ̀ pa mí sórí bá ṣe jókòó tá à ń sọ̀rọ̀ lẹ́ni, inú mi ń dùn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá ti rí ibi jókòó tá à ń sọ̀rọ̀ báyìí, inú mi máa ń dùn ni.
Ṣé ìta tí wàá sọ látàárọ̀ tí wàá tó dé?
Ah, ó ṣé a máa sọ lọ tó wà ní.
Yeah, mo gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ kí wàá
Ṣé ẹ rìn báyìí? Ṣé kí n máa fọ́ pa ẹ́ lórí pẹ̀lú yẹn? Ohun tí bàbá ẹ̀ náà dé fẹ́ràn jù ní.
Lẹ́yìn ló gbé, lẹ́yìn ló gbé orí sí lẹ́sẹ̀.
Ọmọ mi ní gíláàsì mi. Ọmọ mi ní gíláàsì mi. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran. Káyé má fọ́ gíláàsì.
Àṣé lóòótọ́ ni pé ewé orí omi ò kí ń nísinmi, àti lọ àti bọ̀ lẹ́run orí ìrẹsì. Ọjọ́ wo gan-an lẹ̀dá fẹ́ sinmi ogun? Bàbá mi fi mí sílẹ̀ sáyé lọ, màámi náà tún fi mí sílẹ̀. Ṣé mo fẹ́ dá nìkan ṣe ilé ayé ni? Àbí?
Arákùnrin, taniọ́? Lára ẹ̀yin adigunjalè tẹ̀ wá já ṣọ́ọ̀bù ládùúgbò wa ní ẹ́ lọ́jọ́ táwa rí ibi ń wọlé.
Mi ò kí ṣọlé o, mi ò kí ṣọlé.
Ọjọ́ gbọ́dọ̀ ọjọ́ gbọ́dọ̀ ọwọ́ ti bolè.
Bẹ́ẹ̀ yìí mi mọ́. Mi ò kí ṣọlé o.
Máa fọ́ ẹsẹ̀ dànù ni tó bá bí ẹ dá gbẹ́sẹ̀ máa fọ́ ẹsẹ̀ ọwọ́ ti bolè. Ah, ó tiẹ̀ dá mi. Gbó.
Ó yẹ kí daddy náà ti jìnnà. Wọ́n dẹ̀ sùn lọ láti ìrìn àná náà fẹ́. Daddy, daddy, ẹ wá lọ sùn sínú ilé, ẹ̀ kò lè sùn báyìí náà. Dad, daddy, daddy, ah, daddy. Huh? Yeah.
Babe, take. Sorry, ẹyọ kan ló máa fi sínú drink daddy àbíkẹ́ inú oúnjẹ wọn. Ṣòrí tó bá fi lè fi ẹyọ kan sínú oúnjẹ daddy tí wọ́n dẹ̀ jẹ, àbí ó fi sí any drink tí wọ́n dẹ̀ mú, ó díjọ́ kejì kan tó jẹ́. In fact, ìwọ fúnra rẹ̀ ló máa jí mọ́ ọjọ́ kejì yẹn.
Yeah, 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 daddy, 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 yeah! Mo dáhùn, mo dáhùn, yeah!
Kára ó lé o, apògùn pọ̀tẹ̀.
Pẹ̀lẹ́ o, sí o sí o.
Kò sí ọ̀rọ̀ kan mo tiẹ̀ wá rí yín fún. Ẹ dákun, Ìṣọ̀lá ọmọ yín dà?
Ìṣọ̀lá ò sí lé, sí ò sí.
Ẹ mo fẹ́ rí i ni, fẹ́ kẹ́ bá ń pè é bóde.
Ṣé ohun tó kọ lọ́mọ rẹ tó fi kú tó ti kọlù wọ náà? Ọmọ ta ni nǹkan kọlù? Òòṣà òkè òní bínú sí mi, òòṣà òkè òní padà lẹ́yìn mi. Kí ni túmọ̀ gbogbo ọ̀rọ̀ tó wí? Bó bá wá rí bẹ́ẹ̀, wọnú ilé kó gbé jáde. Bó bá dá ọ lójú, wọnú ilé kó gbé jáde. Ẹsẹ̀ rẹ tó bọ́ bàtà ẹ̀ lẹ̀, ipa ẹsẹ̀ rẹ kó dání. Bó o bá kó dání, nǹkan sí ọ.
Agbégbó ni wọ́n rán ta lọ́dà olódù tó fi ń ṣàwò. Agbégbó ni wọ́n rán ta lọ́dà olódù tó fi ń ṣàwò.
Bàbá, bàbá, ẹ ra sà, ẹ má gba ọ̀nà yẹn. Òjò tó rọ̀ lánàá ó ti bà ọ̀nà yẹn jẹ́, òun náà ni mò ń tún ṣe. Ọ̀nà yìí ní kẹ́ ẹ gbà, mo ti lànà síbẹ̀.
Ó ti lànà sí Àyíndé odò?
Bẹ́ẹ̀ ni.
Ṣé torí tí a náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ló fi sán adúrúgbó yìí?
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ń tọ́wọ́ o ṣé o.
Ẹ ra sà.
Agbégbó ni wọ́n rán ta lọ́dọ̀ olódù tó fi ń ṣàwò. Agbégbó ni wọ́n rán ta lọ́dọ̀ olódù tó fi ń ṣàwò. Ifá takùn wá kó wá gbàre wá o, aláwòrò ṣàṣà ẹ̀là takùn wá kó wá. Ọ̀rẹ́ mi.
Ah, bàbá, ẹ ti ṣe tán.
Mo ní dúpẹ́ lọ́rẹ́ ni o.
Kò tọ́pẹ́.
O ṣeun.
Yes sir.
Yóò dáa fún ọ.
Àmín sà.
Ò ní ṣiṣẹ́ o.
Àṣẹ.
Orogodo ayé ò ní lù fún ọ.
Àṣẹ.
Pẹ̀lẹ́.
Àṣẹ.
Má bínú dákun. Ṣé àwọn ìjọba ni wọ́n fi ọ́ sí yìí tó ń ṣiṣẹ́ fún tí wọ́n ń sanwó oṣù fún ọ ní àbíbò?
Kò sí ẹni tó ń sanwó oṣù fún mi, kò dẹ̀ sí ẹni tó fi mí síbí. Owó tí àwọn èèyàn bíi tiyín tó bá wá ṣiṣẹ́ lódò tó bá fún mi, òun lówó oṣù mi sá.
Ṣé gbogbo wọn ni wọ́n sì máa ń fún ọ lówó?
Rárá o, àwọn kan máa ń fún mi, àwọn kan ò kì í fún mi, kò ń ṣe gbogbo wọn. But mi ò lè force anyone pé kó fún mi lówó.
Bílẹ̀ ayé ti rí náà nù, ìka ọ̀dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, ọwá ń túnlẹ̀ ṣe. Ilẹ̀ tó ń tún ṣe ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòrí tí ń pè lálápòkà yóò daṣọ rẹ̀ rú ọ.
Àṣẹ.
Etí odò ló wà yìí tó ń tódò ṣe lọ́dọ̀ àwọn ìyá mi. Ẹ̀wùjí alágbolódò wọ́n tún tiẹ̀ ṣe.
Àṣẹ, àṣẹ.
Ò ní ráre o.
Àṣẹ.
Èèyàn kan ló pè ìgbà ní ọmọ jẹ ọ.
Àṣẹ. Sẹ́yìn náà bá ní ọmọdé.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Obama kú, Obama kú.
Kí ni ohun tí abiyamọ fẹ́ bá wo sọ? Ó ti yé mi. Ìlù tí onílàákàyè bá lù, ọlọ́gbọ́n ní ọ̀mọ̀jú rẹ̀ jó. Mo gbọ́ sétí dáadáa, ó sì dénú mi yè.
Ṣé kò sí sà?
Kò sábúrú, kò sábúrú. Gbogbo ara ló gbọ́dọ̀ jẹ́ ajere. Mo fẹ́ kó o tẹ̀lé mi.
Kí n tẹ̀lé yín? Lọ síbo sà?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, kó kú tẹ̀lé mi débi tẹ́mi ń gbé, kó ọmọ irú ẹni tí ń gbé ẹbọ wá dò.
Sà, mi ò mọ̀ yín rí, mi ò kàn lè dédé máa tẹ̀lé yín lọ sílé.
Dandan kọ́ ni kọ́ ọmọ mi rí. Èsì mọ ni kó tó fọwọ́ lábàáyàn. Orí tá a dá lórí adé, ọrùn tá a dá ní ọrùn tí ó lu èjìgbàrà lẹ̀kẹ̀, ìbàdí tí ó lu mọ́sàájì, aṣọ ọba tí kò ná yanranyanran, tó bá ti dìbàdí àkísà, ó yẹ kéèyàn ò kíyè sára. Ilé mi fi ní ọ̀tẹ̀lé mi o.
Ní wúre yáṣẹ kò ní ṣàìsí ọmọ rúmọlẹ̀ ní wúre pẹ́pẹ́ àwọlé òtítà àwọlé alápàǹdẹ̀dẹ̀ ọkọ̀ létán ọkọ̀ ju ẹ̀sọ́ dòdò kò fojú komi kọfẹ̀ ìkòkè ọ̀ṣunpọ̀lú ni wọ́n díá fún èyí tí sọmọ sọ̀rọ̀ ń fẹ̀ wọ́n gbóhùn ọ̀rọ̀ kalẹ̀ ó bá búburú sẹ́kún ó ní bóyá omi ni wọ́n ń talẹ̀ ní òun ò mọ̀, epo ni wọ́n ń talẹ̀ ní òun ò mọ̀. Ẹ̀yin ìṣòro ọ̀run ẹ wá gbòòrò yìí ṣe o, ìṣòro ọ̀run. Ìbà kúnnùgún àwòrí ìkó, ìbà àkàlàmàgbò, ìbà ọ̀dẹ́dẹ́ran ní màdán ọlọ́nà fún àsán bọ́mọdé bá júbà fágbà yóò roko dalẹ́ o ètí bá mi ò ṣe o. Kọjú rẹ̀ sí àyè èwo ló ń wò ká sórí ibi tó wà yìí, ilé ikú ni o, ibẹ̀ lèèyàn ti ń jẹ́wọ́ àrùn, ilé ayé lọ wà yìí o. Gbogbo mi tẹ̀ rìn kìnkìn sáyé inú ayé gangan rè báyìí. Ibi láti pabidà láti sọ bí dire bẹ́ẹ̀yàn fẹ́mi tútù yọ̀ọ̀bà ní wọ́n fẹ́ gbígbóná yọ̀ọ̀bà bẹ́ẹ̀. Ọ lásìpamọ́ kankan tó o sì fún mi o. Fúnra orí àdó lọ́bàdò yanṣẹ́ ńlá fúnra rẹ ló wù ló ń sán kó o ò ń sán lásán dànù. Àpótí olóbìn ti ń tọrọ ọmọ àrà dànù lé sírawọ́. Kí n tó mú ọwọ́ àyín ó ní ìhùmórì àbò oṣoore kan fún mi kí n tó mú ọwọ́ bírí ni.
Rárá sà.
Àbí torí ọyẹ̀ náà dò ló fi rò pé mo mú ọwọ́ àyín àlọ́ torí ìhùn kọ́ ìsìnkú ọ̀hún, torí ìsìnkú ọ̀hún ni mo ṣe ń ṣe tí mo ń ṣe. Kọ̀lọ̀kọ̀lọ̀ tó pàdé òkú kò sì pàgbé, àtòkú àtàdìẹ àti kọ̀lọ̀kọ̀lọ̀ wọn ò ríra wọn jọ kan. Njọ́ àbá wá pàdé kí n má bàa jẹ̀bi òkú ọ̀hún ni mo ṣe mú ọ wá láti wá bí ọ láwọn èrè ọ̀rọ̀ kọ̀ọ̀kan sì máa dá mi lóhùn.
Máa dáhùn sá.
Kí ló dé tó ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ̀ ìlérí? Kí ló dé tó jẹ́ pé ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́ ọjọ́ àìrí jẹ ọ̀pọ̀ jọjọ́ ayọ̀ lọ? Kí ló dé?
Kò yé mi bàbá, kò yé mi. Mo ti conclude lọ́kàn ara mi wípé Ọlọ́run dá wa sílé ayé láti wá jìyà ni. Because tó bá ṣe pé bí Ọlọ́run dá wa sílé ayé láti wá jìyà, báwo nìyá bàbá ló ṣe máa kú sínú ìyà tèmi ọmọ náà tún continue? Bí mo ṣe wá yìí, mo mọ̀ lọ́kàn mi wípé àwọn òbí mi wọ́n lè ever forgive me, wọ́n lè dáríjì mi.
Kí ni tí wọ́n ṣe fún wọn, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n tó fi mọ̀ pé wọ́n ní dáríjì ọ́?
Ẹ̀ṣẹ̀ ńlá ni mo ṣẹ̀ wọ́n bàbá, torí kọ́mọ bá lè tọ́jú wa la ṣe ń bímọ, la ṣe ń tọ́mọ. Àwọn òbí mi bí mi, wọ́n tọ́ mi, mi ò rówó tọ́jú wọn, mi ò rówó tọ́jú wọn tó fi kú bàbá.
Ọmọ aláìlówó, ọmọ ọlọ́mọ, aya aláìlówó, aya aláya, ògúngúnú sọ oníṣọ́ọ̀bù òjì. Èèyàn bá bímọ tó yẹ kó jèrè ọmọ tí ò rírí ọ̀hún jẹ, àbíkú lọmọ ọ̀hún. Òṣòkè má sí alábìkú ayé.
Àṣẹ.
Àwọn tí bá tiwọn lọ títí ẹ̀ ló kù kọ́ yanjú. Dákúndó, ǹjẹ́ ọmọ ìdí tí kòjù kan fi wà ní orúkọ rẹ̀?
Torí wípé mi ò jù kan lọ lọ́wọ́ àwọn òbí mi.
Ọmọ wò pé mo ṣe mọ̀ wípé kòjù kan wà nù orúkọ rẹ̀. Gbogbo ohun tá a bá kọ sójú omi tómi ní etí àtìrò tá a bá pa lálẹ́ odò ńlọ ní wàkàwàkà mọ̀. Àjẹkùnrin ni mi àbẹ̀yẹ lẹ́kùn mọ́mọ́ igi ọmọ ló fi kígbẹ̀dú mo ti mọ̀. Sọ́ọ̀mọ̀ tẹ́ bí rẹ̀ dáadáa.
Mo try díẹ̀ sá.
Bàbá tó bí ọ mélòó làwọn àbúrò rẹ̀?
Kò jù kan lọ lọ́wọ́ wọn.
Ẹyọ kan bàbá rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bí bàbá rẹ̀ wá ń kọ́ mélòó làwọn?
Àwọn náà jù kan, ẹyọ kan làwọn náà.
Mélòó ni bàbá tiẹ̀ bí?
Èmi nìkan ni bàbá mi bí.
Ṣé kò wá yẹ kẹ́ ẹ fura? Nígbà tí ò ti wá jù kan kò jù kan kò jù kan lórí àkọ́kọ́ ẹ̀kejì, kí ló dé tẹ̀ wá nǹkan sísì? Ogun tí ń jà yín Ogun kò jù kan, ó ti bẹ̀rẹ̀ látòrí ìran kínní, yóò sì dórí ìran kan wà. Ìran keje sì ni wọ́. Ó kùnà mẹ́ta tí ó tún jìyà tó ń jẹ. Èyí tí wọ́n wá ń jẹ yìí kì í ṣe ìyà o. Ṣé bó o sì rọ́wọ́ mú lu ẹnu? Ebi bó o bá yẹ̀nà odò, ebi wọ́n ń ta ọ lọ́rẹ. Tí túmọ̀ sí pé bó o ti jìyà yìí, ọ̀ jẹ́ nǹkan kan o. Ọ̀ ò ń ṣe é ni. Ọmọ tó o bá bí yóò jìyà jù ọ lọ. Ọmọ tó náà bá tún wá bí yóò máa létí ni.
Kí lè ṣe ìdílé wa? Kí lè ṣe? Ta lè ṣe? Kí ló dé tó lè tó báyìí sá?
Mo bá kẹ̀rẹ́ rọ́dọ̀ o, mo fi sáwọ́ mi o. Mo bá kéré odò, mo fi sáwọ́ mi. Mo fà kéré bọ́ọ̀dọ̀ omi dé. Mo bá kéré odò, mo fi sáwọ́ mi. Gúnugún mà ló lè òtítì ẹ̀yà ayé. Onítàlẹ́sẹ̀ bàbá ńlá bàbá yín òun lọ́sẹ̀. Òun ni asusọ́nà tó forí ìyá ìgbèpè. Ìhun tí bàbá ńlá bàbá yín hùn wá lánàá, ẹni ń bò ní yín jẹ, yóò sì dórí ọ̀la. Ègún ńlá gidi ní bẹ lórí yín.
Bàbá, ṣé kò sí solution ni?
Èyí tí wọ́n ń béèrè yìí, ẹ̀bẹ̀ òun ní ìsìnkú ọ̀run bẹ̀ mí ló ní kémi ò ṣe ìdínú tó fi wá àyìn. Bá a ṣe yanjú ẹ̀ náà ni, àmọ́ gbogbo ègún kọ́ ló ṣe eré, gbogbo òṣòro kọ́ ló látúnṣe, pàápàá jùlọ irú ègún tí ń bẹ lórí rẹ̀ kò sì ré.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú sínú wàhálà yìí, ó ti pọ̀ jù. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe, ìjọ ẹ ṣe fún mi.
Ìrìn àjò lọ́ọ̀lọ́ ọ lọ sí àná rẹ láti lọ tún àná ṣe. Tó o bá ti tún àná ṣe, òní ọ̀dà, ọ̀la náà ò sì ní bàjẹ́ mọ́.
Bàbá, máa lọ sí àná. Ẹ̀mí kí wọ́n tó bí mi sáyé. Bí ìgbà tí ò ṣeé ṣe náà ni. Báwo ló ṣe possible kí n lọ sí àná mi, kí n lọ correct àṣìṣe táwọn baba ńlá mi ti ṣe? Bàbá, báwo ló ṣe possible?
Ó ṣeé ṣe. Àwọn àgbààgbà bí wọ́n bá fẹ́ jàjẹ́ yóò àdàjẹsẹ́kù, odó òbúlẹ̀ ni wọ́n máa fi jẹun. Bí ìpín èèyàn bá dá tọ́yàn wáyé tẹ́lẹ̀, wọn a máa tún pín yàn fún. Ó ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kan tí bàbá mi máa gbà bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀. Ìrìn àjò ló rìn lọ sánà rẹ̀ láti lọ tún bẹ̀ sí wa.
Bàbá, tó bá possible, máa rìn, máa rìn kégùn yìí tiẹ̀ stop, kí n rẹ́gùn ìdánù lórí ìdílé mi, máa rìn.
Ibi tá a wí ládé yìí o, ojúkòrò là mú sáwo, èèyàn gbọ́dọ̀ wọnú odò kọ́mọ kígbe òtútù mọ́. Wo yẹ̀pẹ̀ tó rí yìí, ó da ẹsẹ̀ tẹ̀ ipasẹ̀ rẹ àti omi tí ń bẹ nú àwọn kòkò yìí ó lájọṣe papọ̀. Ibikíbi tó ń lọ, kí ẹsẹ̀ rẹ àtorí rẹ kí ẹ ṣiṣẹ́ papọ̀, kórìírí ó sì hàn débẹ̀. Àwọn kòkò tó rí omi ayé níbẹ̀ nú ẹ̀ 14 ni wọ́n, tí ń túmọ̀ sí pé ìrìn àjò rẹ ọjọ́ 14 ló fi rìn. Tó Tó bá ti lu ọjọ́ kan, omi ó gbẹ nínú kòkò. Tó bá ti dijọ́ kejì, omi kejì ó gbẹ. Bómi yóò ṣe gbẹ títí tí èdòrí kẹrìnlá ni. Ẹlẹ́ẹ̀kẹrìnlá ò gbọ́dọ̀ gbẹ. Tó bá fi gbẹ, ọ̀ délé ayé ìpadà mọ́ o. Abẹ́rẹ́ ò sì rárá rà, abẹ́rẹ́ ò rà.
Ọlọ́run jẹ́ kó gbẹ sá.
Ẹlẹ́dàá rẹ ò ní jẹ́ ó gbẹ o.
Àṣẹ, àṣẹ.
Ẹlẹ́dàá ìyá rẹ ò ní jẹ́ kó gbẹ o.
Àṣẹ.
Ìkìlọ̀ wá rè, tó o bá ti dọ̀hùn, má gbàgbé ohun tó gbé ọ lọ o. O lè rí ohun tí ó kà ọ́ láyà bí kò wò pé ọ̀fẹ́ wáyìn mọ́. Èèwọ̀, má dán wò. Ohun tá a bá bá lọ sógun là wò. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀dá tó o bá bá pàdé nínú ìrìn àjò rẹ kọ́ ló gbọ́dọ̀ mọ ohun tó gbé ọ débẹ̀ o. Ibi tó ń lọ rè kò jìnnà, ṣùgbọ́n ibi tó ń yà yọ pọ̀. Ìkìlọ̀ ẹlẹ́ẹ̀kẹta, ìhun tí ọba ti kàn lọ́wọ́ tí ó kàn lẹ́sẹ̀, má dà sí nínú ìrìn àjò rẹ. Tó o bá dà sí, ó lè wò ó.
Ó yé mi sá.
Ní àyín níbi tó wà yìí, èmi ò gbé ọ dé ọ̀dọ̀ bàbá mi Ajẹ́lẹ̀ ọmọ Fágbèmí. Tó o bá ti wá débẹ̀, bàbá mi ní ó dá ọ padà sí ìran kìíní níbi tẹ́ ẹsẹ̀ sí láti lọ ṣàtúnṣe bẹ̀.
Ó yé mi sá.
Ọ̀yá wa mú ẹsẹ̀ ọ̀tún rẹ̀ fi tẹ́ yẹ̀pẹ̀ yìí. Tẹ́ ó di ní, ó yá fi kejì sí, ó di méjì, ẹ̀ẹ̀mẹ́ta làgbo kàn. Ọ̀yá wa mú ẹsẹ̀ àlàáfíà kò fìyàn náà lé lẹ́ẹ̀kan, ó jẹ́ mẹ́rin, igun mẹ́rin láyé ni. Ọ̀yá wa gbé lọ bù sí gbogbo inú omi pátápátá. Bó ṣe ń bù sí òun, ó ń dúró fún ọjọ́ kọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ gbẹ o. Aláwo ṣàṣà ẹ̀là dákun wá kó wá gbàre wá. Aláwo ṣàṣà Ọ̀rúnmìlà dákun wá kó wá gbàre wá o. Aláwo ṣàṣà ẹ̀là dákun wá kó wá gbàre wá. Aláwo ṣàṣà. Ọ̀kárí, ọ̀yà wá gbélé ilẹ̀ mi gbélé. Ọ̀yà ọ wà lórí sùn bẹ́ẹ̀. Lápáta ní í ṣe yèyé ògùn àrìnà kò ní í ṣe yèyé ìjẹ́ ògidì ní í ṣe ìyá àgbọ́nmìrègùn. Níjọ́ tí Ọ̀rúnmìlà bá jí yóò di ògidì òjì rẹ ọba lóde ìwọ̀nrán ọlọ́mọ atẹ́ni wẹ́rẹ́wẹ́rẹ́ forí sagbéjì ọdún yọdún oṣù yóṣù sànni ẹ̀bínú fọmọ rẹ̀ lẹ̀ ọlọ́bẹ̀rẹ̀ dùnmọ́rẹ̀ ebi wá gba mọ́nà dá ọmọ Ọ̀rúnmìlà sani ọba tí ó gbọ́ ẹ̀ sani ọ òsì ń tó dùbúlẹ̀ fagbẹ́gbẹ́jà ẹnu ọmọ Ọ̀rúnmìlà sani ọba tí ó gbọ́ ẹ̀. Ẹ ṣeun ẹ̀yin bàbá mi aláṣekù, mo dúpẹ́ o. Ó yá ọ̀gá paradà, gbàsọ níyìn, gbàsọ lọ́hùn, ọ̀gá pásọdà kọ́ gbàsọ rí mọ̀dẹ̀mọ̀dẹ̀. Mo dúpẹ́ o.
Ẹ rà mà. Sorry.
Irú jẹ́sí wo lẹ wá wọ̀ yìí?
Ẹ má bínú. Ọdún wo la wà yìí?
Ọdún?
Yes.
Ṣé ẹ má bínú o, ṣé ẹ sá kúrò níbi tó ti ń wò yín ni, bóyá ó rẹ̀ yín àbí bóyá ẹ ṣẹ̀ jí láti kómà, torí ẹ̀ ń béèrè ọdún lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe tó yìí kò yé mi. Ẹ béèrè ọjọ́, ẹ béèrè oṣù, káàtì ẹ sọ pé kí n déètì èmi ìyún sì dùn gbọ́ létí o.
Ẹ ṣáà má bínú, kí ni ọdún tá a wà yìí?
Ẹ̀mí ìní ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ó dáa o, 98 la wà. Ṣé ò sí?
98.
Now showing on Yoruba Premium Plus.
Good morning. Please, how may I help you?
I'm here to see Adekunle.
Oh, okay. Please come have your seat. Let me get him for you.
No, thank you. I'm fine standing.
Bóun kò pẹ́ títí àwọn jèrè iṣẹ́ wa. Bóun kò pẹ́ títí ìwà kò ní wá.
Babe, lady kan wà ní sitting room tó lóun béèrè.
Officer Fikayo ló máa jẹ́ my colleague.
Oh, okay, but why was she looking at me like that?
Bóun ṣe máa ń wò bẹ́ẹ̀ tí ò ní join tiẹ̀ nìyẹn. Jẹ́ kí n lọ bá Fikayo. Kárọ̀, báwo ni?
Tèwo làwọn ọ̀nà bínú yọ̀yọ́? Báwo ló ṣe rò wípé mo máa feel ìgbà tó decide láti gbólóṣó wọnú ilé? Do not tell me to keep my voice down. I deserve an explanation.
Babe, ó ti lọ síbi iṣẹ́.
Yes, a ní case tá a fẹ́ tètè yanjú lẹ́ni.
Okay.
Jẹ́ kí n tètè máa lọ. Love you.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé ó bá mi níbí báyìí.
Ṣé irú ìgbà ayé tẹ̀ ká máa gbé leléyìí ni?
Àṣàbí tèmi nìkan.
What's the meaning of this nonsense?
Will you grant me my freedom?
Freedom, my grant. But on one condition. Ọmọ ṣe one last assignment for me.
Confirmed. Ṣe owó tó wá jẹ mọ́ mi lára yẹn tó rò pé ti mẹ́kọ̀ọ́ lára mi yẹn, ọ̀run ló máa ti ná owó yẹn.
A ṣe mọ́ mi lọ́wọ́. Now my dad is gone.
Lójú ẹ̀ wọlé.
Ṣé ó dìgbà tí mo ṣe bá wá síbí báyìí kó wá dẹrù mi síta ní kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀?
Tẹ́mi lọ́pìn.
Ẹ ti ní oyún ọ̀sẹ̀ 3.
Olúwo ṣeun, mo wá sọ pé inú ọkọ ẹ máa dùn this time around. Ọkọ mi kọ́ ló lóyún.
Ìfẹ́ rẹ̀ wọ́n important gan.
Ẹ mò ń bọ̀. Ẹkùn.
Èmi mọ̀ pé tí mo ránṣẹ́ kò jíṣẹ́.
Ìhòòhò obìnrin.
Ọyá tẹjúmọ́ mi, owó mi, wojú mi. Inú mi kàn dùn lónìí, mi mọ̀ wá ẹ̀. Sandra.
Mo wà pẹ̀lú yín sà.
Owó tó wà lọ́wọ́ ẹ̀ ṣe fún wọn.
Ìwọ ta property olóyè àti Madam Àṣàbí 800 bloody million rẹ̀ mílẹ̀kùn ò bẹ̀rù Ọlọ́run, ó lọ fi ra gold.
Why you so greedy? I rule everyone.
Àbẹ́mi kọ́ mo sọ ní ẹkùn tó ń jẹ ni.
I hate competition.
Olódùmarè o.
Ènìyàn tó dá, ènìyàn tó dá, wọ́n ń hùwà ìbàjẹ́, ìtẹ́lọ́rùn ò sí fún wọn, ìbà rẹ̀ ò kú sùúrù. Ìbà, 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 ìbà o, ìbà, ìbà rẹ̀ o, ìbà, ìbà, ìbà rẹ̀ o. Ìbà, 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 ìbà rẹ̀, ìbà, ìbà rẹ̀ o, ìbà rẹ̀, ìbà, ìbà rẹ̀ o, ìbà rẹ̀. Ayé ẹ má fi kèrègbè rán níṣẹ́. Rán níṣẹ́, rán níṣẹ́, rán níṣẹ́. Iṣẹ́ àárẹ̀ máa bọ̀. Àárẹ̀ máa bọ̀. Ayé ẹ má fi kèrègbè rán níṣẹ́ o. Rán níṣẹ́, rán níṣẹ́, rán níṣẹ́. Iṣẹ́ àárẹ̀ máa bọ̀. Àárẹ̀ máa bọ̀. Ẹ má rán níṣẹ́ dé torútorú. Ẹ má fi kèrègbè rán níṣẹ́.